Ẹ káàárọ̀ níbẹ̀ o, nílé lóko. A kí gbogbo yín láyè ẹnìkan sílẹ̀. Àwa la Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. A kí yín lọ́tùn lósì o, a kí yín. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ wò ó ga, Ọlọ́run kó ṣàánú. Glasses mi ṣe nìyẹn yọ. Ó kàn déédéé ṣe tiẹ̀ àbẹ́ẹ̀rí. Ó kàn yọ ni. Mo lọ, mo rò pé ó wà lójú mi, àṣé kò sí lójú mi. Mo lọ gbé, mo dẹ̀ gbé nǹkan dání láàárọ̀, mo múra bí iṣẹ́ ni, but mo wá, nǹkan tí mo gbé dání yẹn, mo gbé lọ sí kitchen. Ah! Mo kàn déédéé rí tó, bí ṣe ní kí ṣílẹ̀kùn, kí ṣe bá kàn yọ sí mi lọ. Mo ní, "Ah ah, èwo leléyìí?" Glasses ò tiẹ̀ sí lójú mi. Mo wá rò pé nǹkan kékeré ni. Bí mo ṣe gbé lọ fún wọn nìyẹn. Àwọn optician bá náà lè ṣe o. Àfi tí n bá ṣẹ̀ṣẹ̀ gba glasses mi. Wọ́n náà lè ṣe frame yìí, àfi tí n bá ra frame mi, tí mo order frame mi. Anyway, lenses mi tiẹ̀ ti due náà. So, ẹ rí, irú glasses yìí, ah, one in town ni o. Kò sí ní gbogbo àgbáyé. Ta ló máa rí irú glasses yìí ní gbogbo àgbáyé? Ẹ́? Àbẹ́ẹ̀rí nǹkan. Glasses ọlọ́wọ́ kan. Kò common. Ọlọ́run o. Wọ́n náà lè ṣe. Bí mo ṣe tiẹ̀ ní kí n tiẹ̀ sì kọ́kọ́. Kí n lọ ra McDonald kí n tiẹ̀ fi cool down ná. Tolúwa ẹ̀ ń ṣojú bójú ààfin. Mo ṣe lọ ra McDonald nìyẹn. Kọ́kọ́ gan-an, mo fi ṣe breakfast. Mo ṣe breakfast jàre. Glasses ti ṣe tiẹ̀ nìyẹn. Màá ṣe lọ run test ojú. Lè kàn lè tún wo lens, because lenses mi á ti change. Lọ fi McDonald cool down nerves mi jàre. Nǹkan tí mo fẹ́ ṣe, ó kúnlẹ̀. Mi ò rojú fi ṣe nígbà tí ò sí glasses. Eléyìí gan, bá ṣe, tó bá ṣe test lenses mi tó ṣe gbẹ, tó ń gbé lọ, òyìn máa dúró tó 2 weeks kó tó padà dé. Gbọ́dọ̀ lọ wá reading glasses, emergency. Tó cheap. Mo yìí lè máa lò ná, pending the time. Agbára jàre. Kú ṣàánú. Ní Agbami Ìfẹ́ ṣàlàáfíà lẹ́wà. Ẹ máa wò pé, ah, kí ló wá ṣẹlẹ̀? Kò sí nǹkan kan. Òkè nílò kan járí tọ̀hún. Òkè nílò járí tọ̀hún rárá. Even Ayọ̀bọ Elédùmarè, the videos are there tí mi ò tiẹ̀ upload. I've not uploaded them. Agbami Ìfẹ́, I have some videos to upload as well there. Wọ́n kú ṣàánú wa.
Glasses yẹn, ah, ó dùn mí gan ni. Ṣé òun yọ ní yọ̀ọ̀kà? Iyọ̀ọ̀kà gbáà ló yọ. Jẹ́ pé wọn ò lè rí ṣe. Àwọn ìlú ìdẹ̀rẹ̀, gbogbo àwọn opticians yẹn, gbogbo wọn náà ti yọlẹ̀. Ẹ ṣáà máa ra glasses, ẹ máa pààrọ̀ lenses. Nǹkan táwọn wà after nìyẹn. Ó ti yọ dànù, ó ti yọ nìyẹn. That's it. It is well. Ìgboro rẹ̀ ni ara ń kàn gbòòrò. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n á báyàn wò ó, wọ́n á wo nǹkan tán lè ṣe. But nísìnyí, wọn ò dẹ̀ ń ṣe gbogbo yẹn mọ́. Kéèyàn ṣáà wá náwó yìí ni, wá ná owó ẹ̀. Eh? Hard earned money. Tó jẹ́ pé Nàìjíríà ń sìn, wọ́n máa rí nǹkan kan ṣe tí ń ṣe máa máa lò lọ. Àwọn fúnra wọn ló tún sọ fún mi pé mo dẹ̀ lè lọ get glue o. Glue wo mo fẹ́ get sí? Tí glue bá wọnú ẹ̀ ń sìn, kò ní ṣe padé. Ó kàn máa ṣe ganga síbẹ̀ ni. Màá lọ try Araldite yẹn, but màá kàn máa lò ó sí ìgbà tí original another glasses mi máa fi dé ni. Kò lè ṣe é lò as normal glasses mọ́. Àwọn Ìjẹ̀bú connection, ṣé mo bá wọn dáadáa? Ẹ ṣé ọmọ yé mi. Ọkàn balẹ̀ o. Ajíṣe dédé ni. Ṣọkàn máa balẹ̀. Mo kí dédé wọn náà papọ̀. Ayọ̀bọ Olódùmarè, mo kí, mo kí. I salute every one of you in Ayọ̀bọ Olódùmarè. Thank you so much. Àgbà mi ìfẹ́ ṣé o. Ẹ má take ìfẹ́ for granted o. Ẹ lò fẹ́ bọ́ ṣe ń lò ó kó ba lè rí bó ṣe ń rí o. Torí tẹ́ ẹ bá lò fẹ́ bọ́ ṣe ń lò, òun ló máa ń padà wá yapa. Ṣùgbọ́n tẹ́ bá lò bọ́ ṣe ń lò, tẹ́ dẹ̀ apply wisdom, á lè rí bó ṣe yẹ kó rí. Ẹ má take ìfẹ́ for granted o, àtọkùnrin àtobìnrin. Àwọn onífẹ́ mi, kò fọ̀rọ̀ mi ṣeré, kò tí bá fẹ́ ló ń ṣe, tí bá sọ ló ń gbọ́. Ìfẹ́ wà ní o. Orí ìfẹ́, orí agbami ìfẹ́, orí ìfẹ́ lẹ ṣì dúró sí o. Ṣùgbọ́n ẹ ṣì ń wẹ̀ lọ ni o. Ẹni tó bá wẹ̀ já ló yege. So ẹ má take ìfẹ́ for granted. Ẹlẹ́ran ara ni gbogbo wa. Ẹ dẹ̀ má fojú ìfẹ́ gbolẹ̀. Ìfẹ́ tẹ́rí yẹn, ẹ lè máa wò pé kò lọ́wọ́ kò lápá, ṣùgbọ́n ó ń fọ́, ó ń fọ́, ó ń fọ́, ó ń fọ́ àwọn èèyàn létí ṣeré ni. Ó dẹ̀ ń gbé àwọn èèyàn ṣubú. So kò, méjèèjì ò ní jẹ́pin ẹnì kankan wa. Tó bá ń rí àwa, tó bá ń rí wa, a máa ṣàgbéjẹ́ mọ́wọ́, á dẹ̀ máa ṣe normal fún wa. Ìfẹ́ a máa ṣe normal fún wa, kò ní máa gbé wa ṣubú. Ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà fi wà kún. Ẹ jẹ́ ká fi wà kún. Àbí ta la ń pè ní ìfẹ́? Ṣé báwo èèyàn yìí náà ni?
Ṣebí inú ọkàn èèyàn náà nìfẹ́ máa dúró sí. Kò ní lọ dúró sínú igi, inú ọkàn èèyàn náà ló ń dúró sí. Ìyẹn la ṣe gbọ́dọ̀ wà careful. Ká má fojú ìfẹ́ gbolẹ̀. Ká má take ìfẹ́ for granted. Kò sí ohun tí baálé mi ò lè ṣe fún mi. Ìfẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Má wá take care for granted. Kò sí ohun tí mo bá ìyàwó mi sọ tí ò ní gbọ́. Ìfẹ́ ló sì ń jẹ́ bẹ́ẹ̀ o. Má take ìfẹ́ náà for granted. Má embrace ìfẹ́ náà from day to day on a daily basis. Kó dẹ̀ máa upgrade ẹ̀, kó máa apply wisdom, kó ba lè rí bó ṣe rí, kó lè jẹ́ àjẹmọ́nú ìfẹ́ tí ń bá ní kalẹ̀. Torí ìfẹ́ yẹn, bẹ́ẹ̀ ṣe rí yẹn, bó ṣe dá tó, bẹ́ẹ̀ náà ló ní ìdàkejì tiẹ̀. Òun lẹlòmíà yóò fẹ́ títí tá sọdá sípà kejì. Ẹlòmíà yóò fẹ́ títí, wọ́n á dẹni tó jẹ́ pé ó dẹ̀ lọ ń ka sílẹ̀, ó ń ṣe gángangan. Ṣé rí pé ìfẹ́ burú gan? Ìfẹ́ ò ń ṣe ẹran tó rọ̀, ó delicate gan ni. Èèyàn gbọ́dọ̀ wà careful. Bá bá ń yóò fẹ́, gbogbo nǹkan ló ní ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Ká má dẹ̀ tún máa fojú ìfẹ́ gbolẹ̀. Ẹ pé mo ti sọ fún yín, mo ní ọ̀rọ̀ wa lórí agbami ìfẹ́, a máa máa mú wá sharp sharp ni. Ṣùgbọ́n níwọ̀n bá bá ṣe mú wá sharp sharp yẹn, yìí ìwọ̀n bá tá bá sọ yẹn, ẹni tó bá lóye á rí tiẹ̀ mú ń bẹ̀, á rọgbọ́n kọ́. Ìfẹ́ ò lọ́wọ́, kò lẹ́sẹ̀, ṣùgbọ́n ó ń gbé èèyàn ṣubú, ó dẹ̀ ń fọ́ ènìyàn létí. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Ẹ jẹ́ ká mú control ìfẹ́ dání, kí ìfẹ́ yé mú control tiwa dání. Téèyàn bá mọ ohun tó ń ṣe ni o, tó dẹ̀ ń ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì, tó ń apply wisdom, control ìfẹ́ á wà lọ́wọ́ onítọ̀hún. Wà á mọ ibi tó bá yẹ kó ti gbé sókè, wà á mọ ibi tó bá yẹ kó ti gbé wálẹ̀. Ṣùgbọ́n tó ò bá ní control ẹ̀ lọ́wọ́, tó jẹ́ òun ló ní control ẹ̀ lọ́wọ́, á gbá onítọ̀hún síbí, á tún gbá sọ́hùn. Á wá dàbí ìgbà tó jẹ́ pé ṣé wọn ò nífẹ̀ẹ́ lónítọ̀hún nífẹ̀ẹ́ ni? Wisdom ẹ ò tó. Bó ṣe handle ẹ̀ ó yàtọ̀. Ò handle ẹ̀, ò handle ìfẹ́ bí ìfẹ́ ṣe fẹ́. Tó bá handle ìfẹ́ bí ìfẹ́ ṣe fẹ́, wà á rí pé wà á máa smile ni. Torí ìfẹ́ tẹ rí yẹn, ó fọ́ bàbá ojú. Kò rán èèyàn. Ó lè gbáyàn sọ́tùn, kó gbáyàn sósì. Kó gbéyàn láti ilẹ̀ báyìí kó jàn mọ́lẹ̀. Ìfẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ náà bó ṣe dá tó, bó ṣe burú tó, a gbọ́dọ̀ apply wisdom. Ká mọ ohun tá à ń ṣe. Ká dẹ̀ má take ìfẹ́ for granted. Ìfẹ́ máa ń bínú. Tí ìfẹ́ bá bínú, òun ló máa ń gbáyàn sọ́tùn, tó ń gbáyàn sósì. Tá sọ onítọ̀hún sókè, tá tún jàn wálẹ̀. But ẹ má jẹ́ ká máa bá a débi pé ìfẹ́ àwa bínú, àwa mú remote control dání. Ẹ jẹ́ kí remote control kó máa wà lọ́wọ́ wa. Ìbáwo ló dẹ̀ ṣe wọlé wà lọ́wọ́ wa? Tẹ bá ń fi ohun tí ń ṣe ti Késárì fún Késárì, tẹ ń fún ìfẹ́ ní ohun tí ìfẹ́ ń jẹ, tẹ ẹ̀ fún ìfẹ́ ní ìwọ jẹ, tó ohun gbogbo ń lọ bó ṣe yẹ kó lọ. Ṣàbọ̀rọ̀ mi yé yín? Ìfẹ́ ó dára púpọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á apply wisdom. Ẹ jẹ́ á ṣe bó ṣe yẹ ká ṣe kó ba lè rí bó ṣe yẹ kó rí. Bó ṣe jẹ́ nìyẹn. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí àǹtí wa, ẹ ṣé púpọ̀. Ẹ̀wọ̀n Ìjẹ̀bú Connection TV, mo dúpẹ́. Ayọ̀ Belédùmarè, thank you so much. We thank every one of you. Ah, do not relent. Continue to watch our videos and continue to subscribe.
Thank you so much, Ayọ̀bẹ Elédùmarè TV. Ẹ ṣé púpọ̀, Àgbàmì Ìfẹ́. Ẹ̀wọ̀n Ìjẹ̀bú Connection TV, Ìjẹ̀bú Connection TV group. Ṣé mo kí dédé wọn o? Wọ́n ṣeun. Wọ́n ṣeun o. Ẹ̀wọ̀n bá mi yé mi. Ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi. Ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi. Ẹ̀wọ̀n tiwantiwa ẹ̀yin ọmọ yé mi. Ṣé mo kí dédé wọn o? Wọ́n ṣeun, ẹ kúfẹ̀ẹ́ o. A ní tẹ̀nà wọ́ra ẹni o. Ṣáà máa máa rọ́nà lọ kọ́kàn máa balẹ̀ kó má máa jú ní ṣe o. Bàṣẹ mi lù ṣó máa máa dùn. Wọ́n ṣe púpọ̀. Agbami Ìfẹ́ TV, ẹ ṣé, mo dúpẹ́. All of you are so wonderful. Thank you. You are special. All of you are special. Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé o, àwa l'Agbami Ìfẹ́ TV. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá. Ó tún dìgbà kan ná. Ẹ ṣé púpọ̀ torí pé ẹnu iṣẹ́ náà làwa náà wà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí ọ̀rọ̀ glasses mi, òun ni mo ya ní kí n lọ yanjú. So, ṣùgbọ́n èyí tí mo wá fẹ́ ṣe lónìí nísìnyí ni pé kí n tí ẹ sì lọ wá èyí tí màá máa fi kàwé, tí màá máa fi reading glasses. So therefore, wọ́n ti fún mi l'appointment fún eye test, kí n lọ ṣe eye test mi. Bá ṣe wọ́n send lenses mi, àjọ dúnàdúrà, mo ti bá fẹ́, bá rí frame tí mo like, wọ́n á send ẹ̀ pẹ̀lú lenses mi. At least máa, èèyàn fún wọn 2 weeks. Ó máa ń dé before that 2 weeks, but wọ́n á ní kí èèyàn fún wọn 2 weeks. So màá sì rí emergency reading glasses máa lò. Oh, reading yẹn náà ni. Then tí bá ń drive. But apart from that, mo sì lè, without glasses, mo sì lè move about. Mo lè rìn káàkiri. Bá fẹ́ wọ store sí, máa wọ store, máa ra nǹkan tí màá rà. Ṣe without the glasses, máa ń drive. Torí ìgbà mí tí ilẹ̀ tí máa ń ṣú, tí máa ń bọ̀ láti ibi iṣẹ́ ńgbà mí, ilẹ̀ lè ti ṣú, gbogbo weather ti change. So, ní irú àná ńsìn to 10 ni mò ń bọ̀. So, mo need glasses mi at all time. So, mo need glasses mi. Anyway, ẹ ṣé, àdúpẹ́ o. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá. Thank you so much. Ẹ ṣé púpọ̀, ẹ̀wọ̀n tèmi o. Ìjẹ̀bú Connection TV, Ìjẹ̀bú Connection TV group, akédèdè wẹ́ o. Thank you so much. Ẹ ṣeun o. Agbami Ìfẹ́ TV, ẹ ṣé. Ó dìgbà. Àwa ni Agbami Ìfẹ́ TV, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀. Ó dìgbà.